Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Naam, àwòrán méjì tẹ́ rí ní ojú fídíò tí mo fi sí fọ́nrán yìí, òun náà ni àfáà wa Ahmad Labib, kí Ọlọ́run kó bá wa ṣàlékún àánú fún wọn. Bí àwọn bàbá ti ń ṣe, òun náà ni wọ́n ṣe. Wọ́n jáde lil islahi faqat láti ṣe àtúnṣe, tó fi jẹ́ sí pé ojú gbogbo wa yìí náà ń rí láti mọ̀ wípé àtúnṣe ni wọ́n ṣe. Àfáà wa Mufti Ìwó, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àwọn náà jáde pé àtúnṣe lọ̀rọ̀ yìí. Àwọn tiẹ̀ tún ṣe analysis ọ̀rọ̀ náà wípé bó ti rí nì, bó ti rí nì, tí gbogbo wa náà sì rí pé bọ́rọ̀ yìí ṣe ń lọ nì. Gẹ́gẹ́ bí ayé Al-Qur'an tó sọ fún wa wípé in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Bí ẹnìkan bá gbé ẹjọ́ wá sọ́dọ̀ yín, tẹ́ rí pé ẹjọ́ yìí ó dà, ó yẹ kẹ́ ẹ yọ àdá kẹ́ ẹ lọ bẹ́ẹ̀ náà lórí ni. Al-Qur'an ní ẹ ṣe kí ni o, ẹ wádìí ohun gbogbo dájú. Tẹ́ bá ti wá rí ohun gbogbo, kẹ́ ẹ wádìí òtítọ́ mú, kẹ́ ẹ fi òtítọ́ dájọ́. Alhamdulillahi pé àwọn àfáà méjèèjì yìí wọ́n jáde, wọ́n jẹ́ kójú ti àwa náà kí o tó. Bó tiẹ̀ já sí pé ní tipẹ́tipẹ́ náà la ti ń gbọ́ ọ̀rọ̀ yìí tó sì ń jẹ́ ìbànújẹ́, yóò mọ jẹ́ ìbànújẹ́ gbogbo ẹni tó bá ní làákàyè pẹ̀lú tó sì fi bẹ̀rù Ọlọ́run wípé a wọ́n ti ilé Ọlọ́run pa, ilé Ọlọ́run, kẹ́límọ̀ Ọlọ́run tó wà ń bẹ̀ yẹn ó ti lágbára. Èèyàn lè ti ilé ẹ̀ pa, ṣùgbọ́n ilé Ọlọ́run ẹnìkan yìí ti pa, torí ẹnìkan ò lágbára lórí ẹ̀ ju Allah subhanahu wa ta'ala lọ. Ọlọ́run bá wa san àwọn bàbá wa méjèèjì, bá wa san wọ́n ní ẹ̀san. Ṣùgbọ́n contribution títí wa nìyí. Awuyewuye yìí àti gbọ́ lọ́tùn àti gbọ́ lósì, èèyàn tún ní gbọ́ jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n n tá a sọ ń bẹ̀ ni wípé kò sáburú nínú wípé ẹ kémi sọ pé mo sọ̀kalẹ̀ fún lágbájá, kí lágbájá náà sọ pé òun sọ̀kalẹ̀ fún èmi náà. Àṣàyébáyé nìyẹn ti máa ń wà, tí fàǹfà ti máa ń wà, tó jẹ́ wípé àjọ máa fà pé èmi ló kàn, ìwọ ló kàn. Kódà lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú, kódà nígbà tá Ànábì sallallahu alaihi wasallam tó lọ, tí wọ́n fẹ́ yan kìláfà, awuyewuye náà wá lórí Abubakar tó ti yé. Ṣùgbọ́n alhamdulillah, àwọn mùsùlùmí ṣe bẹ́yà kó tó wá di wípé ó bọ́ sọ́wọ́ Abubakar, ó sì ṣe kìláfà náà dáadáa. Alhamdulillah, Ọlọ́run radiyallahu ta'ala anhu. So eléyìí náà tó bá ti wá rí báyìí, lóòótọ́ àti gbọ́ pé ya umul qawma aqra'uhum li kitabillah, ẹni tá a fi ṣàṣáájú òun náà lẹni tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé, nítorí ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ yìí yẹn kò sí nǹkan tí ò ní lè fi ṣe ìdájọ́. Ìjọ wo tí ò bá ń ṣayé tó ṣayé, ìjọ wo lẹ ti rí táwọn àáfàá ń gbẹ́jọ́ lọ sí kóòtù? Oye, kò sí ní tá a fẹ́ gbé lọ sí kóòtù, nítorí pé gbogbo ìdájọ́ pátá ó ti wà nínú Al-Qur'ani tá a mọ̀ fi ṣètò ayé wa, tá a sì mọ̀ fi dá ẹjọ́ ní àárín ara wa. Ṣùgbọ́n tó bá wá rí báyìí, ọba fúnra wọn gan fúnra wọn, kò sáburú nínú wípé kí wọ́n sọ̀kalẹ̀ lórí ìròrí wọn nígbà tí gbogbo aráàlú bá ti sọ wípé ẹni tí a fẹ́ yàn lélẹ̀. Ọba lè sọ̀rọ̀ wípé báyìí ni àwọn fẹ́, nítorí ọba náà, àwọn Yorùbá sọ pé ọba bá ní orí ohun gbogbo ni. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn, ọba lè sọ pé báyìí lòun fẹ́. Ṣùgbọ́n ẹ̀yin aráàlú, washawirhum fil amri, Ọlọ́run náà sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallam pé ìwọ gan tọ̀, ìwọ gan pa àwọn èèyàn, pa àwọn ìjòyè ẹ mọ́ra, àwọn sàhábà pè wọ́n mọ́ra, ẹ jọ sọ̀rọ̀, ẹ jọ fọ̀rọ̀ jíròrò láàrin ara yín. Wọ́n bá fọ̀rọ̀ jíròrò pé ó dáa, àwa ti sọ tiwa, àwọn ọba sọ tiwa, àwa àjòyè sọ tiwa, ẹ já tún ẹ̀ sáàrin ìlú, ẹ̀yin aráàlú èwo lẹ fẹ́ o? Tí wọ́n ti ṣe ìyún láàrin ara wọn, táwọn aráàlú bá ti sọ pé èyí tá a fẹ́ leléyìí, èyí tá a fẹ́ kó wà ńbẹ̀ ni, nítorí wípé gbogbo nǹkan lòṣèlú wà ńbẹ̀ o. Tí àwọn aráàlú bá sọ pé àwọn ò fẹ́ lágbájá, tẹ́yìn bá install ẹnìkan wípé ẹni yìí ni a fẹ́ kó ṣe, wọn ò ní jẹ́ ó gbádùn rẹ̀ o. Nínú kéèyàn sì gbádùn ipò téèyàn bá wà nínú ìfẹ́ tọlọ́run tànàbí Muhammad náà ni. Ọlọ́run ò fẹ́ ká fi ara nira wa lára, ṣùgbọ́n abẹ́ Ọlọ́run balẹ̀ tọ́lá, ó ti ń gbóná báyìí. Ìlú Ìnísà lórí ọ̀rọ̀ ẹ̀sìn ó ti ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Abẹ́ Ọlọ́run balẹ̀ tọ́lá kó bá wa bójútó sí, ó sì bójútó sínú ilé ẹnìkọ̀ọ̀kan wa náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.